Àwọn lélẹ́yìí.
Àwọn
Ẹ sọ̀rọ̀ ta ló pè é sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ṣàpè ń síbí? Mo ṣàpè ń síbí, ẹ̀ ń lọ, mo bá yàwó sọ̀rọ̀, ẹ lọ.
Ẹ gbẹ́nu sọ̀jọ́.
Ṣọ́pìn.
Ẹ̀yin ládé adé lélẹ́ ìyá àbìlẹ̀ ọtí kí lẹ dé gangan fìlà kótó àbí face cap? Wọ́n gbé yín ládé, ẹ jàjà rẹni tó fẹ́ yín tó ṣe yín láàánú, ẹ ń na obìnrin. Ẹ wọ́n bí mo rò pé lórí burúkú ni yín máa bá yín lọ́gbà.
Ọkẹ́ ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ máa dìjà mi, ẹ̀yin lẹ́nu gbèjà mi, máa jọ lọ tẹ̀yìn sí ìgbà nípa yìí.
Ẹ jẹ́ ká máa wòrà. Ẹ wọ́n bí ẹ máa wò mí àìsàn
Kí ló wá ṣẹlẹ̀?
Mo rò pé ẹja wèrè wọ́n ń pè yín ládé, kí lẹ dé gangan, face cap àbí akoto? Ẹ ṣí èrè ni. Ṣé ẹ mọ̀ pé tí yóò bá na obìnrin, ẹ mọ̀ pé nìyẹn máa ṣẹ̀wọ̀n ni? It's a criminal offence, criminal offence.
Ṣé olùgbèjà lélẹ̀ àbí olùgbèjà ẹ̀yin lẹ́ wá láti gbèjà àbí?
Èmi ni.
Máa jọ lọ èmi.
Ẹnu àwọn òmòrò kọ́ lọ ìbùkún nìyí, bóyá torí mo wọ ìlì ẹ̀sìn ń wò pé bóyá mo sí gbọ́lẹ̀. Ẹ jẹ́ bá yín dọ́gba. Èmi rè ẹ wò mí ẹ bọ́ tó ẹ
Ìyẹn kọ́ ló dájú, ìyẹn kọ́ ló dájú, àti máa bára wa fà.
Amadé bára wa fà. Mo rò pé lórí burúkú nìyí tí ó fẹ́ tí fẹ́ ṣe kí ló ṣe kí ló ṣe?
Ẹ mọ̀ kọ́ lè jíjà, ẹ máa lọ.
Kí ni mo fi yàtọ̀ sí wọn? Ẹ wọ bí ibi àti bí ni mo fi yàtọ̀ sí. Mo rò pé lórí burúkú nìyí.
Ẹ máa lọ báyìí.
Ó yá, ẹ máa jẹ.
Ẹ máa lọ.
Ẹ̀yin tèmi, ẹ ti rí gbogbo bí Wùmí Toríọlá bí ó ṣe display ní orí fọ́nrán tí a ṣẹ̀ fún yín tán sìn yìí. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú, ẹ gbìyànjú gidi gan láti fún Wùmí Toríọlá ní word of encouragement o. Ẹ̀yin tèmi, ẹ má ṣe gbàgbé láti tẹ subscribe button kí ẹ tó máa lọ. Ẹ má ṣe gbàgbé o. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Rí gbogbo ọmọ rè ó tún dọjọ́ mi ọjọ́ rè ó dìgbà.